Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní ò lè fúnyàn. Ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìjọba. Ìjọba, nǹkan tí mò ń sọ lọ ni pé, ṣé mọ̀ pé gbogbo àwọn tí ẹ fi sí ipò pátá kó máa fún àwọn èèyàn níṣẹ́, ta ló mọ̀? Àwọn ẹnìkan wà tẹ́ pé salary ẹ̀, ó máa ń sign nínú salary ẹ̀, èyí tó yẹ tó ń sign pé òun gbà is 90,000, 40,000 ló ń kàn lọ́wọ́ o. Ìjọba, ṣe mọ̀ sí ṣá? Ibiṣẹ́ mi, àwọn owó tẹ̀ ń san láti òkè yìí, bóyá bíi federal government tẹ̀ ń fún àwọn workers yìí, tẹ̀ ń sign, èyí tẹ́ ní kó kọ́ kó fún kọ́ ló ń kó fún wọn. But bóyá ó dà pé ti ẹ̀yin government ó wà transparency, pé bóyá ẹ máa rí online, but most àwọn security, àwọn tó ń ṣe ní local government, tẹ́ pé àtàṣe ló bá débẹ̀, salary tó ń sign pé àwọn gbà kọ́ ló ń gbà. Ìwọ tó bá gba salary tiẹ̀ gangan, tó bá jẹ́ obìnrin, tó bá ti mọ̀yàn, ó máa fi nǹkan míì ṣe. Nígbà tí gbogbo ẹ wá le kókókókókókó bí ojú ẹja báyìí sìn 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 sìn, ìjọba, ṣé báwo ni ọmọ gidi tàbí léere ò ní di ọmọ burúkú? Temptation, ebi, ebi tẹ́ ń wò yẹn, ó ní agbára, ó ní agbára débi pé ó ju imagination yẹn. Tí ebi bá mú ẹ débi kan, ó máa ṣiṣẹ́. Tí ebi bá pa ẹ débi kan, ó máa ṣiṣẹ́ o, wàá ṣiṣẹ́, wàá sọ̀rọ̀ sọ. Ebi ò kí ń wọnú kí nǹkan mi wọ̀ o. Ìjọba, tẹ́ bá mọ̀ bẹ́ ṣe lọ maneuver, tẹ́lẹ̀ maneuver bí ebi tẹ́kọ̀ lè yọ ebi, kò dẹ̀ síbẹ̀. Ọ ní Àbújá kan sí lọ́rùn ọ̀pẹ, bẹ́ẹ̀ bá ṣe báàgùn ló ṣe máa bá sọ̀kalẹ̀. Epo yìí nìkan náà ló lè solve problem. Ẹ ká lọ dáko, ká lọ ṣe kinní kan, ká lọ ṣe kinní kan tẹ́ ń sọ yẹn, kò lè, òun kọ́ ni problem. Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ, bó bá ṣe báàgùn lè máa bá sọ̀kalẹ̀. Epo tẹ́ lọ fowó kún yẹn, òun lẹ máa dá padà. Ẹ lọ dáko. Ẹnìkan náà tún bọ́ standard sí ẹ ká try láti máa jẹ nǹkan ẹ ká máa patronize àwọn foreigners. Báwo la ṣe ní patronize wọn? Oko mélòó la nílẹ̀ Yorùbá? Oko mélòó ló wà lẹ́kọ̀ọ́ yìí? Gbogbo nǹkan tá à ń jẹ pátá, òkèèrè ló ti ń kó wá, òkèèrè ló ti ń kó wá. So ẹ tó lè fẹ́ transport iṣu láti north, ó máa ṣí owó epo mọ́ iṣu tó fẹ́ tà náà. Ẹ tó kọ́ta wá láti north, àwa gangan ó yá ní Èkó yìí, ní Abẹ́òkúta wa yìí, ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, ẹ sọ oko tẹ́ pé wọ́n lè máa kó èrè harvest ẹ̀ fún odidi oṣù 3 tó máa tó wá jẹ nílẹ̀ Yorùbá. Ẹ máa bọ̀ kẹ́ ẹ wá sọ fún mi o. Nílẹ̀ Yorùbá ti wá yìí o, ẹ sọ oko náà, ìlú náà tẹ́ pé oko tó ń dá ń bẹ̀, wọ́n lè bọ ilẹ̀ Yorùbá nìkan fún odidi 2 months. Àwọn outside náà ní north lọ ti ń kó wá. Pẹ̀lú ẹ̀ náà, àtún support ẹ pẹ̀lú tòkèrè ti abroad náà. Ẹ epo yìí ni kẹ́kọ̀ọ́ bá a mójútó. Gbogbo àwọn ọmọ, gbogbo ọmọ tí ń dọmọ lọ́mọ, ọkọ tí ń dọkọ lọ́kọ, aya tí ń da aya láya, bàbá tí ń di bàbá oníbàbà. Torí bàbá mi báyìí sí ibi tó bá ti rí peace lọ́wọ́ máa wà. Ẹ náà, tó bá ti rí peace lọ́wọ́ máa wà. Ẹni tó dẹ̀ fún ẹ peace inú ilé náà kò ń ṣe fault ẹ. Ṣé bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ lélẹ́yìí ni? Ah, ìjọba, ẹ mójútó so many things gan, especially àwọn tẹ fi sípò kọ́ máa ṣe alámòjútó àwọn kan. Wọn ò jíṣẹ́ yín o, wọn ò jíṣẹ́ yín o. Ọ̀rọ̀ yín dàbí ẹ mú kọ́kọ́rọ́ yàrá fẹ́ nìkan kó lọ́ọ́ máa tọ́jú àwọn èèyàn fún yín. Ẹ̀yin fúnra yín ò dẹ̀ lọ bẹ yàrá yẹn wò pé báwo ló ṣe ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ta ló gbọ́? Ẹlòmíì, kí ló kọ ẹ, governor mi, ó kàn gbọ́ local government kan ni, kò débẹ̀ rí. Táwọn ṣá ẹ lè wá sọ fún mi pé gbogbo governor pátá, gbogbo governor ta ní pátá Nàìjíríà ló máa ń dé local government yẹ kó ló máa kọ́ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn chairman yẹn ló máa pè wá sí òkè ibi táwọn wà, ló máa jọ ṣe ìpàdé, ló máa wá sọ pé kí lẹ fẹ́, kí lẹ need, kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. Ẹnìkan kọ kíní kan recently lórí ayélujára tó sọ pé kí governor wa kó try láti rìn nínú Èkó, kó máa wo, kó lọ wo pothole, bí pothole ṣe pọ̀, tí pothole ń pààyàn, tó ń cause accident. Ẹ mọ̀ tó wá fọ́ nínú ní Èkó yìí tó máa ń jọ mí lójú. Wọ́n máa drive láti ibì kan o, wàá máa lọ ibi tó jẹ́ ń lọ, kò sọ́nà ń bẹ̀. Ẹ dẹ̀ ní fi bí ẹ ní fi caution síbẹ̀ pé road close. Ó dìgbà tẹ́ni ẹ bá ti wá lọ ló ṣe máa lọ rí road close níwájú lọ́hùn lọ́hùn. Ẹ ní signal. Ibì kan náà tún wà ní láti 5 a.m. títí dé 3 p.m., to and fro ní báwo lẹ́yìn máa ń pè ní one way ní. Tó bá fi lè di after 3 lásán, ó ti di one way. Ìwọ tó gbàbẹ̀ lọ síbi iṣẹ́, ó lè gbàbẹ̀ padà o.
Àbí báwo ni màá sọ náà? Ìwọ tó bá ń bọ̀ láti báyìí, tó bá ti lè ó lè gbàgbé padà tó máa ti di one way. What about ẹni tó ṣe wá wá sí Èkó for the first time tí ó mọ̀nà, ó kàn lọ torí bọ̀ bẹ̀rẹ̀, máa wá mu, ẹ máa ló ti lùfin ìjọba, ẹ máa gbé, ẹ máa já ticket fún, ẹ máa mu. Ẹ mi ò mọ bẹ ṣe ń like. Ẹ jọ, wọ́n ní àgbàdo kíní yìí náà, ẹ á nídìí ẹ̀ lóòótọ́ ni pé ìwà ìbàjẹ́ ó bẹ̀rẹ̀ láti inú ilé mi. Ó ti yé nǹkan tẹ́ni tẹ́yìn ní ká má ṣe àṣe ẹ àjèrè ẹ̀. Àwọn tẹ́ni kọ́ má ṣe tó ń ṣe ẹ̀ ń jẹ̀yà. Àwa tá a ṣe kí lè rè wa? Ta ló gbọ́ Yorùbá yẹn? Ìjọba, ẹ fi òfin lẹ̀ pé káwọn èèyàn má ṣe nǹkan. Àwọn tó bá ṣe nǹkan yẹn, ẹ máa mú, ẹ máa fọwọ́ òfin mú wọn. Àwọn tí wọn ò ṣe, tí wọ́n tẹ̀lé ìlànà, kí lè rè wọn? Ó tún padà jẹ̀bi ní, wọ́n jẹ̀bi ní, wọ́n jẹ̀bi ní, torí èèyàn tẹ́ pé ó kú òǹlé ẹ̀ láàárọ̀ pẹ̀lú mọ́tò ẹ̀, ó ní ìwé mọ́tò, ó ní gbogbo nǹkan, torí kókò gba ọ̀nà tí ó mọ̀, kò dé bẹ́ẹ̀ rí, ó ń wáṣẹ́ lọ ní àbí mo tẹ̀ ó kàn ń lọ ibi tó dé rí. Ẹ̀ẹ́dẹ̀ kọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀ kí bíbá bíbá ẹ̀ máa dábàá máa lọ fi ibi tó kọ́ sí wọn ẹ̀, òjò ti parẹ́, àbí ibi tó lọ hang ẹ̀ sí pé má bọ̀, má bọ̀, má bọ̀ wá o, akọ́ sí ibà yìí pé báyìí báyìí. Ta ló mọ̀ nǹkan tí mò ń sọ? Ẹni tó bá ń jáde, tó máa ń jáde ló mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n ò ní fi signal síbẹ̀ pé yìí báyìí o, one way ni o, yìí báyìí ẹ̀ student kìíní kan ọ̀ kọ́. Tó bá dẹ̀ máa kọ́, òjò máa ti parẹ́, àbí kọ́ lọ hang ẹ̀ síbi kankan, kọ́ lọ hang ẹ̀ sẹ́yìn igi. Ṣe fi ń ṣèkà fáwọn èèyàn ni? Ẹ kọ òfin, ẹ wá lọ hang ẹ̀ síbi tó yóò tójú èèyàn ní tí ẹ bá ti wá mú èèyàn wá, má bọ̀, má bọ̀, má bọ̀, ó rí kọ́ta kọ sí ibà yẹn, wọ́n ní àà nǹkan tẹ kọ sí ibà ẹ ṣe gbé sí bí ojú ayé tó kọ́ lè rí nǹkan tẹ kọ. Mo ń bọ̀, mi ò tí ì dé.